Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ káwa náà ká ṣe irú mistake yẹn. So that is the essence of this talk. Now, next slide. Àkọ́kọ́ mẹ́ lábẹ́ introduction, wọ́n máa ń pè kíní kan ní informal sector. The informal sector, ìyẹn ní í ṣe pẹ̀lú àwọn tí wọ́n sí lábẹ́ àṣàkóso, bóyá ìjọba ni, iṣẹ́ aládàáni ni. Irú àwọn wo ni we are talking about? Majority of us now, I mean, we the artisans, under artisan, aláwọn tó ń ṣe welder nù wa, welding, aláwọn tó jẹ́ pé carpenter ni wọ́n ń ṣe plumbing work, àwọn electrician wà nù wa, àwọn mechanic wà nù wa, àwọn tó jẹ́ tailor ni wọ́n ń ṣe wà nù wa, àwọn tó jẹ́ bàtà ni wọ́n ń ṣe, tí wọ́n ń ṣe bag and so many other things. Àwọn àgbẹ̀ wà nù wa, inú ilé mi náà wà. A rí àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́, àwọn tí wọ́n ń ṣe káràkátà náà. All of us, we are under this umbrella called the informal sector. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní púpọ̀ nù wa àmọ́ iye ara wa, ṣùgbọ́n abẹ́ ìjọba tá a wà yìí, it is on record lénìí, tẹ́ bá wo statistics, that the artisan group, àwa tá a kóra wa jọ síbẹ̀ yẹn, iye tí a mú wọ economy Nigeria yearly is around ₦12.3 trillion per year. Bóyá kí n tún sọ, ₦12.3 trillion per year ni owó táwa artisans tá à ń generate, and that amounts to about 14% of the GDP of Nigeria. Iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn tẹ́ ẹ̀ kà kún, àwọn eré tà ń sá lọ́tún lósì tá a believe pé kò sówó mẹ́. Even the government dey value our contribution, ṣùgbọ́n àwọn fúnra ara ṣá value ara wa? You don't value yourself. So that is why mechanic á ṣiṣẹ́, ẹ bá yàn ṣe mọ́tò tán, àgbà kìíní tí mo fẹ́, iṣẹ́ tí mo bá ń ṣe yìí o, 5,000 mo gbà. Iṣẹ́ kí ló ṣe tó fẹ́ gba 5,000? Gbà one five, tó bá wù ẹ́ kó gbà, tó bá wù ẹ́ kó má gbà. Ó máa ń ṣẹlẹ̀ àbí ìṣẹ̀lẹ̀? Ẹlòmíì àti ẹ̀sọ́ fún mi pé kí ló ṣe àṣebó kan bí kíní òbí lù ú sí ìsìn náà ni. Kí ló dé tí wọ́n náà fi lù ú kó tó pé? Another way you can value yourself is that yẹ bá rí ẹni tó gbé jíìpù olówó iyebíye tó wà nù AC, ó kàn gun Third Mainland Bridge ni, ní mọ́tò bá ṣe pẹ́kẹ́, ó wúkọ́ lẹ́ẹ̀kan, ó wúkọ́ lẹ́ẹ̀kejì, mọ́tò yẹn wá park ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá wò ó, ó rí pé táyà ló lọ́lẹ̀. Ta ni ó pè jẹ́mọ̀? Vulcanizer tó pè yẹn, ṣé báǹkì ló ti ń ṣiṣẹ́? Kí ló dé tí ò tú táyà kó fẹnu fún táyà ẹ̀? Ẹ mọ̀ pé tí vulcanizer tí ò bá wá bẹ̀ at that moment, kò lè ṣe kí ni? Àwa wà important àbá wà important? Ṣáà ríra wa pa wà important? Majority of us à ríra wa bẹ́ẹ̀. Ìgbà tí àwọn vulcanizers náà sọ̀rọ̀ yìí, wọ́n ní táwọn bá fẹ́ pọ́n táyà kan, wọ́n láwọn gba ₦100 mọ́, àwọn gba 200 mọ́, 500 làwọn fẹ́ gba. Ah, these people, they are too greedy, they are too kíní kan. Bá ti ń pariwo náà ni, at the end of the day, agbétáyà lọ àbá àgbétáyà lọ? Ọ̀lẹ́ ẹ̀dí wa. That's exactly how valuable our services, how valuable they are. Páìpù omi kan kán ní inú toilet àwọn ọmọ. Mo bẹ̀, mo wò pé ṣé sellotape máa fi lẹ̀ ni àbí super glue? Tọ́wọ́ yẹn ń pump omi báyìí, kí tó dé láti ọ́fíìsì lálẹ́, ọlọ́mi táǹkì ti tán. Ìjọ́ kìíní, ìjọ́ kejì, mítà náà fi ń pump omi ooo. At the end of the day, mi l'option wọn láti wá plumber bí plumber gbé èlò, ó gba ₦2,000. Ẹ wá wo tí mo ti fi waste in terms of owó mítà tó ń read àti omi tó ń waste àti pé kò sómi àti nǹkan. That means that plumber at that particular instance is very valuable. But ṣáwa fúnra wa ṣàríra wa pé, ah, èèyàn yìí lèmi náà? Majority of us, we don't know, and it's quite unfortunate. We need to value ourselves. Ẹ̀yin ẹ wò ó, Àwọn tí wọ́n ń ṣe real estate, wọ́n ń kọ́lé, wọ́n ń ṣe oríṣiríṣi, wọ́n ń ṣe tọ̀hún. Ẹnjíníà wa náà ni á gbé fáìlì sí abíyá, á dé kòtò sórí, á wọ búùtù, á wọ gbogbo ẹ̀. Ní tó wọ́n ṣe ni pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Àwọn wo ni wọ́n máa ṣe? Àwa náà ni. Àbẹ́ agree pẹ̀lú mi? We are the ones. That means tá a bá ní àṣìṣe ní ọjọ́ yẹn, àbí we are not ready to work for you, ta ni ó ṣe? Nobody will do it. That tells you that we are valuable. Àtẹ̀gbìr. Ẹ jẹ́ ká ríra wa bẹ́ẹ̀. By the time you see yourself, you value yourself. Tí èèyàn bá pè yín, tẹ́ bá wo iṣẹ́ tẹ́ fẹ́ ṣe, iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, iṣẹ́ yìí 10,000 ló máa ná yín. 10,000 pé ó ti pọ̀ ju pé ṣé kí n máa lọ. Ah, ṣé mi náà ló ń ṣe akọ síbẹ̀? Ẹ má bínú sáà, mo ní 10,000 ló máa. Ìsìlàkẹ́ nìyẹn gbà àbí kó bá gbà àbí? Tí ò bá sì gbà, tá bá gbé báàgì wa tá bá ń lọ, ó mọ̀ wípé òun ò lè dá ṣe. He will be forced to negotiate with us pé àgbẹ̀ni wá kí tí ẹ ní, ah, ó dà máa fún 8,000. Ṣe ní pé a ti pọ́nra wa lé ju pé a wá dààmú dààmú dààmú, gbàtà dààmú yẹn tán, a ní à 10,000, 10,000 kí ni tó ti rí pé ó ṣiṣẹ́? Tó bá fún ẹ 2,000 ò l'option. So that tells that you don't value yourself and you don't value that skills that you have. It shouldn't be. Let's change our attitude. Ibi tí mo ń lọ nìyẹn. So that is why I brought it under introduction. So the other things, you can read that for yourself. Let's go. Now, Ọlọ́run ọba wa ó sọ fún Ànábì Muhammad, àwọn èèyàn ti sùn. Èrò Suratu Qasas, aya 77, Ọlọ́run ọba ní wabtagi fima ataka Allahu darak. Ọlọ́run ọba ní seek the reward of the hereafter by means of what Allah subhanahu wa ta'ala has granted to you. Ẹ wá ẹ̀san àlìkìyàmà látara ìpèsè tèmi Ọlọ́run ọba tí mo ṣe fún yín. Ẹ wá wo ọ̀rọ̀ Ọlọ́run ọba tó tẹ̀lé, ó ní wala tansi nasibaka min dunya. Ẹ má gbàgbé ìpín yín nínú oore tèmi Ọlọ́run ọba Allah tí mo ṣe fún yín. Ẹ má gbàgbé ìpín yín nínú ayé. So what it means that seeking wealth, àbí ká máa wá ọrọ̀, ká máa wá jẹ àmú, ká máa wá bíbà ṣírí, ètò Ọlọ́run ọba ní tọ́lọ́run bá ṣe fẹ́mi àti yín. Ọlọ́run bá ní ẹ má gbàgbé, ẹ má sùn. So it means àwa tá à ń ṣiṣẹ́, tá à ń láàgùn, tá à ń ṣègbìyànjú, àṣẹ lásán, oore ráhàmà Ọlọ́run ọba ẹ̀hún là ń wá, kọ́lọ́run bá kó bá fa àlùbáríkà sí. Ọlọ́run bá wá kí wa ń lọ. Kí ni ìkìlọ̀ tọ́lọ́run bá fún wa? Ó ní wala tabghil fasad, wala tabghil fasad fil ardi. Ọlọ́run bá ní ẹ má ṣe, ẹ má da alfasad, ìbàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ má fọ́n ìbàjẹ́ kalẹ̀ sórílẹ̀. Don't be the type that disrupt the system. Ẹ má jẹ́ ẹni tí nǹkan aburú máa tọwọ́ ẹ̀ jáde. What that means is, ẹ̀wọ̀n tọ́lọ́run bá ń sọ̀rọ̀ ẹ̀bọ̀, Ọlọ́run bá ń sọ̀rọ̀ ajé àmúbọ̀, ó wá ń sọ wípé ìbàjẹ́ látara nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ jẹ́ àmú yẹn, ẹ má jẹ́ kó tọwọ́ yín bọ́. So many people do a lot of things lénìí látara pé a fẹ́ jẹ, a fẹ́ mu. A máa parọ́, a máa débi àwọn pain point yẹn o, a parọ́ fáwọn èèyàn, a fún wọn ní nǹkan tí ò da, product tí ò da, a papọ̀, a pa lórúkọ mọ́ ṣàpà fún wọn látara pé kí ni a fẹ́ kí owó wa kó pọ̀ sí. Ẹlòmíì á mú engine oil, á fi oríṣiríṣi, á fi pòpọ̀ mọ́ adulterated oil. Mọ́tò owó iyebíye wọ́n á rà sínú àbá mọ́tò ẹ̀yẹn látara kó fẹ́ make owó nínú engine oil tó fẹ́ tà yẹn. Ọlọ́run bá ní ẹ má fọ́n ìbàjẹ́ kalẹ̀ sórílẹ̀, wala tabghil fasadi fil ardi. Ìbàjẹ́, don't let it come from your hand látara pé kí ni ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ mu. Ọlọ́run bá inna Allaha, dájúdájú èmi Ọlọ́run ọba, la yuhibbul mufsidin, èmi Ọlọ́run ọba mi nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n máa ń ṣèbàjẹ́ lórílẹ̀.
Ajé àmú tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, we should not forget, ẹ má jẹ́ àgbàgbé ìpìlẹ̀ kí ni ìdí tọ́lọ́run bá Allah tó fi dá wa. We need to be cautious of that. Then secondly, Ọlọ́run bá sọ nínú Suratul Nabai, ó ní waja'alna layla libasan. Èmi Ọlọ́run bá mo dá òru o, ó ní mo wá fi òru yìí ṣe kíni fún yín, pé kékeré máa fi wá ìsinmi. And waja'alna naharan mahashan, bẹ́ẹ̀ lèmi Ọlọ́run bá mo ṣe ọ̀sán fún yín kẹ́ máa fi wá jẹ àmù. There is no excuse fún èmi àti yín wípé a gbọ́dọ̀ jáde ká wá nǹkan tá máa mu. We don't have the excuse. Anabi Muhammad, àwọn tó nífẹ̀ẹ́ Ànábì ò sí mí. Ṣiṣẹ́ iṣẹ́ lànàbì Muhammad ṣe o, àyíbẹ̀ ẹ̀kọ́ ni. Gbogbo àná láti ka Sírọ́tù Nabawi, àti kàtàn Ànábì sallallahu alaihi wasallam, àti ka ìtàn àwọn sọ̀hábà Abdurrahman bin Auf. Àwọn náà mọ ìgbìyànjú tó ṣe nígbà tó délùú Mọ̀dínà. Pàtẹ́ Abdurrahman bin Auf tó dé Mọ̀dínà, kí ló mú dání, kí ló mú débẹ̀? Wàláhì kò mú nǹkan kan lọ, kò mú nǹkan kan lọ. Bọ̀ látara wípé Ànábì sallallahu alaihi wasallam ó só mọ́ ọmọ ìyá ẹ̀, tọmọ ẹ̀yẹ́ promise ẹ̀ ní àwọn oríṣiríṣi nǹkan, Abdurrahman bin Auf kọ̀ wípé òun ò ní gbà á. Ìwọ ọmọ ìyá mi, mo dúpẹ́ fún ẹ, ìyàwó ẹ fọwọ́ mú ìyàwó, nǹkan ìní ẹ̀ tó fẹ́ pín sí méjì fọwọ́ mu. In tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ òun náà ní pé kí ni, fi ọ̀nà ọjà hàn mí, kó o sì kọ́ mi báwo ni wọ́n ti ń ṣòwò nígboro Medina. Àyíbẹ̀ ẹ̀kọ́ ni. And it's on record lẹ́nìí wípé lára àwọn tí wọ́n lówó dáadáa tààràtààrà nínú àwọn sọ̀hábà Nabi Muhammad, Abdurrahman bin Auf àmẹ́. Ẹ gbàgbé ni, nígbà tí iṣẹ́ jihad kan dé, Abdurrahman bin Auf ó fún Ànábì sallallahu alaihi wasallam, ó lóun yọ̀ǹda 50 ẹṣin fún jihad, òun yọ̀ǹda 1500 ràkúnmí lòun fún Islam. Ẹ̀mọ́ iná tàwọn kìíní ẹ̀, iṣẹ́ ló ṣe débẹ̀, ṣèbí Mọ̀dínà náà ló ti bẹ̀rẹ̀. Ọlọ́run bá wá sọ, ó ní waja'alna nahara ma'ashan, èmi Ọlọ́run bá mo ṣe ìgbòòrò tẹ́rí yìí, èmi Ọlọ́run bá mo ṣe fún kẹ́ fi bọ́ tàkẹwà jẹ́ àmù. You don't have excuse pé a ní ṣiṣẹ́. Ọlọ́run má fàìsàn má fi dè wá mọ́lẹ̀. Agbára bá wà, ẹ jẹ́ á ná agbára yẹn ń sìn ín. Let's use it now to prepare for our retirement age. Ẹ̀wọ̀n àyà tó tẹ̀lé inú Suratu Jumu'ah, Ọlọ́run bá ní faiza kúríyàtù sọ̀láàt, lẹ́yìn tẹ́ bá kírun tán, kí lọ́lọ́run bá ní ká ṣe? Fantashiru fil harbi, Ọlọ́run bá ní ẹ fọ́nká sórílẹ̀, leave your worship. Ọ̀tọ̀ ní ká ṣe jọsìn, bó ti ẹ̀yẹ́ pé ìfọ́nká wa sórílẹ̀ gan pé a fẹ́ wá jẹ́ àmú, a fẹ́ fi jọ́sìn fọ́lọ́run ọba ni. Àyíbẹ̀ ẹ̀kọ́ jọmọ́, ìtorí nínú tí Ọlọ́run bá lóun tọ́jú sábẹ́ sánmọ̀ la fẹ́ wá lọ. Ìmá wá wá kíní yẹn náà ìjọsìn ni. Ìwá rí ká wá dúpẹ́ fọ́lọ́run ọba náà, kí là ń ṣe yẹn? À ń ṣe ìjọsìn ni. Ó ní fantashiru fil ardi, ẹ fọ́ká sórílẹ̀, wabtagu min fadlillah, ẹ wá nóore mi Ọlọ́run tí mo fọ́kálẹ̀, ẹ wá lọ. Don't be the àfà tó máa jókòó sí mọ́ṣáláṣí tó máa ní owó abẹ́ awọ làwa ná. Ṣáànàbí náwó abẹ́ awọ sọ́là sọ́là? Àbíṣẹ́ iná Abubakar ló náwó abẹ́ awọ ni? Ń bọ́ láti rí tiwa. Àwọn àfà ọ̀lẹ tí wọ́n kú tá ń sìn, látara ọ̀lẹ wọn, látara ìníkan ṣe náà láwárí Abdulrahman tí ń gérí e lórí. Ẹ̀yin ará Ìlọrin náà ni, ẹ má bínú. Àbí MD Ìlọrin, ẹ má bínú sá. Abdulrahman ń ta ìka, ló ń ta oríṣiríṣi. If you understand what Allah subhanahu wa ta'ala is saying here, ṣó yẹ kí irú ẹ̀ ṣe yẹ kó máa tọwọ́ wa jáde? Wazkurullaha kasira, ẹ má gbàgbé, ẹ máa rántí orúkọ èmi Ọlọ́run ọba ní kíkankíkan, la'allakum tuflihun, ẹ bá jẹ́ tí ó jèrè níwájú Ọlọ́run. Mo mú àwọn kinní yìí wá ká mọ̀ wípé ọ̀rọ̀ ajé àmú tá a fẹ́ sọ yìí, ọ̀rọ̀ ìfẹ̀yìntì tá a fẹ́ sọ yìí, Ọlọ́run Ọba wa, ètò Ọlọ́run Ọba ni. Ó ní ẹ wá ìpín yín nínú ayé, ètò Ọlọ́run Ọba ni. You should seek for it. But ọ̀nà táwa fẹ́ fi gbà wá yẹ, òun ló yẹ kí a wá ṣègbìyànjú ní lórí ẹ̀. Kọ́lọ́run Ọba aláàkókun gbogbo wa lọ́wọ́. Ọlọ́run Ọba ní ẹ wo àyà tó tẹ̀lé. Ó lè mi Ọlọ́run Ọba, Allah extend provision for whom he wills. Tábà wá wà yẹn náà, this is more like a consolation to every one of us. It is not automatic that everybody will be rich. Àbírọ́ ni? Ètò Ọlọ́run Ọba ni gbogbo ọ̀lẹ́ di Dangote is not possible. Tu'til mulku man tasha wa tanzi'ul mulku man tasha wa tu'izzu man tasha, àbí ṣé mi ti gbé fúnra, wa tu'izzu man tasha bi ghairi hisab. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọlọ́run bá ní tó bá wọn Ọlọ́run bá fún èèyàn, tó bá sì wọn Ọlọ́run bá gbà á. Orí wa Ọlọ́run jẹ́ ó bá wa kalẹ̀ jọ̀mọ́. Next slide. Ara àwọn ìpèníjà tá a ní gẹ́gẹ́ bí oníṣẹ́ ọwọ́, one of such is the skills shortage. Púpọ̀ nínú wa, iṣẹ́ tá a gbé lọ́wọ́ àkájú ẹ̀. Ẹlòmíì ò ṣe freedom tán kó tó bọ́ ta kó tó máa gapá káàkiri. Iṣẹ́ kó rere ń bẹ̀, gbèsè ní ó rí ń bẹ̀. Ẹni tí ò ṣe freedom, tí ò dúró kọ́ṣẹ́, tí ò dúró gba ẹ̀kọ́, tẹ bá gbé mọ́tò yín fún, yóò bà mọ́tò yín jẹ́. Tẹ bá ní ó bá yín kọ́lé, irú wọn ní ó mọ̀ kọ́lé nílé ó mọ̀ wó. That skill shortage is there, and it is a problem for majority of us under the umbrella of artisan, especially ẹ̀yin tó oníṣẹ́ ọwọ́ ń sìn. Wọ́n máa ń sọ kíní kan pé ààrí àwọn ọmọ tó fẹ́ kọ́ṣẹ́ mọ́. Mi mọ̀ bóyá ó wà lọ́dọ̀ tí yín náà bẹ́ẹ̀. Wọ́n àwọn ọmọ yẹn ready àti ṣiṣẹ́ mọ́. Ẹ máa interview èèyàn lé ní sí, ẹ ń ṣe interview fún èèyàn. Interview yẹn á máa béèrè owó tó yẹ pé ẹ fẹ́ ṣe interview gan fún ẹ tẹ́ ẹ gbà. Ẹ máa pe ìjọ́ wo ló bẹ̀rẹ̀, ìjọ́ wo ló graduate. Ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí, kó gba mọ́tò lénìí, kó gba driver lénìí. Ṣé bó ti rí nìyẹn? Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlagbà lẹ, ṣé bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ti rí nìyẹn? Things are so bad. Things are so bad now. There are many young Nigerians, they avoid trade apprenticeship. Wọn ò fẹ́ ṣiṣẹ́. Ẹ wo Lagos State ṣe dáadáa kan, and they've been doing it for quite some time now. Wọ́n máa list àwọn iṣẹ́ kan jáde. Wọ́n tó bá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣọṣẹ́, wọ́n tó bá fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe wiring lé, wọ́n tó bá fẹ́ kọ́, wọ́n máa list àwọn kí ni ó máa pọ̀ gan-an. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ tí ì rírí. Wọ́n yìí ṣe gan àbí? Ẹ wá wò ó. Aláàjì wà mí. Mo lọ sí, mo mú kíní ẹ̀wọ̀n mosque ìyàn kan. Ẹ̀yin àfáà tẹ̀tẹ̀ máa ń jókòó ní mọ́ṣáláṣí. Ẹ ti mọ ibi tí mo ń lọ àbí? Ẹ ti ń rẹ́rìn. Mo wá bẹ̀rẹ̀ sí ka, in fact mo gbé laptop wọ mọ́ṣáláṣí. Mo wá ka eléyìí wà ńbẹ̀, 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 eléyìí wà ńbẹ̀. Mo gbọ́ táwọn èèyàn kan sọ pé, "Ah, ẹnjìníà, eléyìí náà sì dá o, eléyìí náà dá o." Èèyàn kan wá fẹnu kò mí létí pé, "Ustaz, ọ̀ ní lọ." Mo ní wọn ní lọ báwo? Free, ọ̀ gbówó lọ́wọ́ wọn náà. Ó ní wọn ní lọ. Ok. Ó ní ẹ̀mọ̀ nǹkan tá a máa ṣe. Ṣé ibi tí wọ́n fẹ́ lọ yẹn, ẹlòmíì á fún yín lẹ́ excuse pé ibẹ̀ yẹn ó jìnnà. Ẹ jẹ́ á sọ fún wọn wípé anybody tó bá fẹ́ lọ ṣe training yẹn, a máa fún lówó mọ́tò nu mọ́ṣáláṣí, a máa fún lówó mọ́tò. Àtúwọ̀n announce pé we will give you your transport. Apart from transportation tá a fẹ́ fún ẹ, owó tó máa fi jẹun for the 5 days, 10 days tó bá fún ẹ, we will give you the money. Nínú mọ́ṣáláṣí wa bá yẹ pọ̀ tó, èèyàn kan ló ready àti lọ. Èèyàn kan tó ready àti lọ yẹn, kò ń ṣe jọ̀mọ́ wa, àbúrò jọ̀mọ́ wa tó ń sọ fún, tó ń gbé Lagos Island. People are not ready to do anything, and that is the problem.
Mo ń ṣe iṣẹ́ solar panel. We install solar panel, we install inverters, we install all that. Mo ní it is time tó yẹ ká ní branch ní àwọn ibì kan, ẹ jẹ́ a open síbẹ̀. My lead technician Abdulnafi kò sí mi nísìn. Ó sọ pé ó ní SARS àti gba ọ́fíìsì kan ló máa tà pé ta ló máa dúró síbẹ̀. Mo yẹ kí ráwọn ọmọ secondary school àbáwọn ọmọ wedding kankan. Ó ní àbú ọ̀ ní dúró. Ọ̀ ní dúró, ṣe bí wọ́n dúró ló ṣe ń ṣe. Ó ní wọ́n ní dúró. And up till now, more than 3 years, ọmọ tó bá dúró bóyá dúró 2 months, 3 months, ìgbé àfẹ́wé ó ti lọ. It's a pain point. Ẹ̀dùn ọkàn ni. Àwọn la fẹ́ fẹ̀yìntì yìí, ta la fẹ́ ṣíwọ́ ọṣẹ́ fún? Ẹ gẹ́tì ọ̀rọ̀ yẹn. Ta la fẹ́ ṣíwọ́ ọṣẹ́ fún? It's a problem. Another thing is the preference for foreign artisans. Ṣé ẹni tẹ́ ẹ bá ṣe bàtà mímọ ẹni tó ń ṣe bàtà wà nínú wa. Ṣé ẹni tẹ́ bá ṣe bàtà kí bàtà yín kó, majority of us tá a bá dé Marina mẹ́ẹ̀ àbí Mandela sí mẹ́ẹ̀, àwọn bàtà wọn lọ́wọ́ mẹ́rẹ̀ kọ́pá àbí ìtàló. The preference for foreign artisan products is a problem for us. Bọ́lá kan wà lébùté mẹ́ta mẹ́ẹ̀, ó ṣe àwọn palm slippers kan tó sọ yìí dáadáa, ó ṣe fún mi. Àwọn bàtà tí wọ́n wà lé ó ti pẹ́, mo kó lọ sí Marina car park pé ẹ ṣáà bá mi fix ẹ, bá mi ṣe lé, ẹ bá mi ṣe lé. Ẹni tó rọ́ bàtà yẹn wá bá mi pé ta ló máa ń ṣe bàtà yìí? Mo ní kí ló dé? Ah! Ó ní blade tóun ń lò tóun fi ń là tóun lè ràn, ó ní blade méjì ti kán, pé material tó lò yẹn material gidi ni. Ṣùgbọ́n tó bá kó tiẹ̀ lẹ̀, tó bá kó Gucci sẹ́gbẹ̀ẹ́, tó bá kó alájẹ ẹ̀rọ mi létí orúkọ ẹ̀, èwo làwọn yóò mú? Gucci náà mú. Is a problem for us. Kí ló wá fà á? Mi mọ̀ bóyá ẹ mọ̀ kí nìdí tí wọ́n fi ń nawọ́ sáwọn yẹn. Ta ló mọ̀? Marketing strategy àbí packaging? Á dáa fún yín bàbá. And that is the bottom line. Máa sọ̀rọ̀ nípa ẹ̀ náà. A kì í buyì kún ntàwa náà tá à ń ṣe. A lè ṣe bàtà ẹ̀ tó ń sì ká kó sínú nylon bread. A ká ṣe gíláàsì kan, bóyá ó ti fọ́ǹbì kan, ó ti ṣe, àní tánná sí, àní fi àní buyì kún, kò ní nílé bẹ́ẹ̀, ó lè má ní size gan. Is a problem. Àwọn tá a bá tẹ̀rì sínú ẹ̀, let us change. Another problem tá a ní òun náà ni pé lack of regulation. Àwọn ìjọba máa ń ṣe àwọn òfin kan tó máa ń protect àwọn olówó, but majority of àwọn òfin yẹn, wọ́n extend ẹ̀ dọ́dọ̀ tiwa, wọ́n extend ẹ̀ dé ọ̀dọ̀ tiwa, and that is a problem. We don't have protection. Kí ẹ̀kan bá ṣe business kó gbá a lójú, níbo la fẹ́ sá lọ? Tàbá dọ̀dọ̀ ọlọ́pàá, wàhálà. Kálá ní union ni tí ó jà fún wa, ọkọ̀ wa balẹ̀, but we don't have. Kẹ́ ṣe bàtà bíi 20, bíi 30 sí, kẹ́ kó lọ fún èèyàn kan nínú ọjà kó wá bá yín ta, ó tún máa bá fi ń ṣakọ ni. Àti ò bá wọn kó wá kó bàtẹ. Àlọ́ agreement, à ń pe lọ́ọ̀yà sí kí wọ́n bá sign kankan náà sign ká ní terms of agreement. We don't have it. Is a problem fún our artisans. Then access barrier. Ẹlòmíì, nǹkan tó ń ṣe abẹ́nú ilé ẹ̀ ló ń kó sí, ẹlòmíì ò mọ̀. We don't market what we have. Púpọ̀ nu wa ń bì la níṣẹ́ àdáni. Ọmọ ìyá wa tó wà ṣùgbọ́n àgọ́ ó lè má mọ iṣẹ́ tá à ń ṣe, and it's quite unfortunate. Báwo la ni máa nídìí bottle water ní irú dáwà center tá nídìí tábàlá máa wá bottle water káàkiri níta, a sì láwọn tí wọ́n ń ṣe. You don't know that your members, your group, your close associates, they are the first point of our customers tó yẹ ká ní? Majority of us, we don't know that. It is quite unfortunate. Another thing tá ní òun náà ni we don't have health insurance or environmental hazard, environmental risk. Ẹ máa rí painter, ó máa wà lábẹ́ three story building, four story building, á máa kun nǹkan, kò ní ní fìlà tí ó protect orí ẹ̀. Èmi ò ní wọ boot. Èmi inú àpò ni ó fi hammer sí. Èmi inú àpò ló máa ń kó ìṣó, ló máa da ìṣó sí. Ìwọ tó wà lórí bamboo, wá kó ìṣó sí sápò, tó bá gún ẹ, níbo ló ń lọ? It's a risk. It's a problem for us as well. The lack of awareness. The government-led programs like Lagos Training, like I said, the initiatives and the rest of them, majority of us, we don't participate in all those things. Next slide, ìtorí àsìkò. Àbẹ́yà ẹ padà sẹ́yìn yẹn náà, àwọn ọ̀rọ̀ kan náà wà mẹ́ẹ̀. Ọ̀rọ̀ trust, ọ̀rọ̀ àmánà, ọ̀rọ̀ àmánà, problem wa náà ni. Àì kẹ́kọ̀ọ́ sí èyí tá a ti ní tẹ́lẹ̀. Then old way of doing things, bá a ti ń ṣe lánàá yẹn náà náà la fẹ́ máa ṣe lọ. It is a problem we need to change. Àwọn kápẹ́ńtà wa lè ní sí wọ́n yìí lo hammer tí wọ́n máa pariwo sí yín lórí. Ẹ̀sìn wá wá àwọn kan tí wọ́n ṣe àwọn furniture maker kan, kí ló máa ń lò sí? Wọ́n bá ti tẹ́lẹ̀ mú ìṣẹ́jú díẹ̀, ó ti ṣe tán, ó ti jáde. Bá àwọn kan wà fẹ́ kúrò nídìí hammer àtàriwo tá máa ń pa káàkiri. We need to change. Then our lackadaisical attitudes as well. Ẹlòmíì, mi mọ bí ń ṣe tú yẹn ní Yorùbá. Àìní àìkàkún, àìka ìkankún. Àfáà, iṣẹ́ yìí wà lẹ́ ìgbà ló máa wá? Àṣàlá máa yọjú sí títí alẹ́. Ó lè máa wà 3 days. Ẹlòmíì àṣìṣe àṣìṣe àbọ̀ á lọ. Ẹlòmíì á ṣe nǹkan, kò ní ṣe dáadáa. Òun ránṣọ fẹ́èyàn, ó ti ẹ̀rọ́jú kó bá lọ, kó bá pack ẹ̀ dáadáa, kó gbé sínú nylon, kó gbé fún akọ, gbé sínú Ghana must go ní àbú aṣọ yín rèé. Tó bá rẹ́ lòmí, tẹ́lòmí bá bá ọ̀ránṣọ, tó bá lọ, tó wá yànnà dáadáa, tó gbé sínú nylon, tó sílẹ̀ ẹ̀, tó gbé wá fún yín, tẹ́ bá fẹ́ gbàṣọ fẹ́ lómi ìjọ mi, ta lè máa gbé fún? Tó package ẹ̀ ní lackadaisical attitude. Ẹ máa gbé àṣebọ́ ọmọ ìyá mi ni wọ́n, ṣèbá àfáà mi ni wọ́n, ọ̀ lọ́pṣọ̀ èmi náà máa gbé wá fún òun tọrẹ ni o. For people like me, I won't give you again. Àwa tailor táwa ń bí, ó ní time kan tí tẹ́ bá ránṣọ, ó máa ń nílà lẹ́yìn báyìí, tẹ́ máa ń yọ àbí ó dà pọ́ tí wọ́n rán kan sí tí ò kí ń nílà lẹ́yìn mọ́ mi. Mo ní èèyàn kan tó bá mi rán àwọn aṣọ olówó iyebíye kan, ìlà yẹn gan ó fẹ́ débi ẹ̀yìn báyìí. Èmi ò gba aṣọ mi fún ọmọ o, ọmọ ìyá mi dẹ̀ ni wọ́n. Because if you can't give me good quality, I would rather give somebody that will give me good quality. Lackadaisical attitude, it is wrong. We need to change. The self-centeredness. Èmi nìkan, èmi nìkan náà ni. A máa ń rí àwọn opportunities kan tó máa ń jáde láwọn ibì kan, a fẹ́ káwọn ọmọ ìyá wa kí wọ́n mọ̀ nípa ẹ̀. O ò lè dáṣẹ́ ṣe. Àbẹ́ ẹ̀ agree pẹ̀lú mi? O ò lè dáṣẹ́ ṣe. Tí àjùmọ̀búrú bá gbé aṣọ hajj dé ń sìn, kó wá ní ìwọ nìkan ló fẹ́ dáyà dé, ọlọ́mọ ẹ̀kẹ́ mi tán mẹ́. Irú yẹn tó bá ríru opportunity yẹn, ó lè má pa ọmọ ẹ̀yẹ́ ẹ̀ sí. Wọ́n dẹ̀ mú microphone tó bá ṣe wá sí innamal mu'minuna ikhwa, àwọn ni wá sí wọ́n máa ń le. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó yẹ kọ́ fún àwọn ọmọ ìyá wa ní opportunity yẹn, ọ̀ ní pé wọn. It is a problem we need to change. Next slide. This is who we are. Ẹ̀rí organizer bóyá ń ṣe tiẹ̀ náà bí ó ti máa ṣe lọ nìyẹn. Bẹ́ẹ̀ bá gbé machine gbàlódé kò ní dáhùn. Àgbẹ̀dẹ bá wo àwọn filling station kan sí, tó bá ti gbé machine sórí kíní tó máa ń roll yẹn, á sọ bí tí problem wà, á sọ bí tí ìsísà kóhun bóyá ṣe táyà ẹ̀ tọ́ báyìí, á mú fùfú àbí fùfú rẹ̀ létí àbí á pump ẹ̀, á mú ọṣẹ sínú omi, á máa fi pa báyìí.
Èmi àmà gbé tí sí ìjọ làbẹ́ ṣe rẹ̀. Old ways of doing things. Ó bèèmí náà wí, èmi mọ̀ ń làágùn láàrin yẹn, inú farm mo wà mẹ́. Àwọn kan tó yẹ káà náà ní inú farm tó yẹ kí ká ló máa ṣe fún ẹni bí ṣe ń làágùn ni. This is 2 weeks ago, mo ṣiṣẹ́ mi bẹ́ẹ̀ bọ́. Àwọn kápẹ́ńtà ní àṣà ẹ̀mí rẹ̀. Now, ẹ wo last picture yẹn. This is one of my installations. Àwọn engineers ló wà lórí ìkíní yẹn. Ká ní picture yẹn show dáadáa. The last person tó wà mẹ́ẹ̀, palm slippers ló wọ̀, ó dẹ̀ wà lórí roof, three story building. Ìgbà tí mo gòkè, tí mo lọ wo iṣẹ́ wọn, mo ya picture yẹn, tí mo lọ wo iṣẹ́ tí wọ́n ń ṣe, mo rí pé palm ló wọ̀. Ara safety boot. Mo ní, "Àfà, safety boot tí mo rà fún yín?" Ọlọ́run fàbúrò. Fìlà tó máa ń dé sórí helmet yẹn, I bought for all my staff. Èwo ló dé nínú àwọn méjèèjì tó wà mẹ́? Gbà tí mo lọ site, tí mo lọ wò pé kí lẹ̀ ń ṣe, mo rí pé gbogbo àwọn kìíní yẹn, àìlákàkún. It is very wrong. Tó bá ṣèṣe é sìn, àbóṣubú àbójá, ọrùn ta ló máa dá sí? It is a problem and we need to change. Next slide. Under these rules of engagement, àwọn kankan wà tí ẹ pé èmi àti ìtẹ́ ẹ̀ka mójútó. Ọlọ́run bá ní, yá ayyuhal ladina amanu, ó pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àti Allah àti Rasul, ẹ gbọ́ràn sí mi Ọlọ́run bá lẹ́nu o, wa ulil amri minkum, àwọn tí àwọn Ọlọ́run tá fi jẹ olórí lé yín lórí, ẹ gbọ́ràn sí wọn lẹ́nu. Ó wà ní Suratu Nisa, aya 59. Fa in tanaza'tum fi shay'in, tẹ bá rí àwọn nǹkan kan tó tẹ́bí ń ṣe ìfàfà láàrin yín onímọ̀ lọ́lọ́ ní ká darí ẹ̀kọ́, farudduhu ilallahi wa rasuli, Ọlọ́run bá ní ẹ dá padà sọ́dọ̀ àwọn Ọlọ́run àti ọ̀dọ̀ tani? Àti ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. There are some things that comes up tó máa fa ìrújú, tó máa fa kíní kan. The best thing, ọ̀nà àbáyọ òun náà ni kí lọ́lọ́run bá sọ, kí ni Ànábì Muhammad sọ. Àwọn Suratu Nisa verse 59. Lára àwọn nǹkan tó yẹ ká ṣọ́ nípa òwò wa, tó yẹ ká mójútó again, alákọ̀ọ́kọ́ mẹ́ẹ̀ ní ọwọ́ ọ̀tún yẹn, òun náà ni kẹ́ fi ìbẹ̀rù Ọlọ́run ọba kẹ́ fi ṣe business náà ṣe. You need to have Allah in your business dealings and in your transactions. So many places, ya ayyuhal ladhina amanu ittaqullah, ya ayyuhal ladhina amanu ittaqullah, ya ayyuhan nasu ittaqu rabbakum. Oríṣiríṣi ọ̀nà Ọlọ́run bá ti kìlọ̀ ìpayà Ọlọ́run bá fún wa. Kí ló dé tí ẹ pé tá a bá fẹ́ ṣòwò, a máa ń gbé ìpayà Ọlọ́run ọba, a máa ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan, a máa fi ìròrí wa àti ìfẹ́ inú wa la máa fi ń ṣòwò, a máa fi ìbẹ̀rù Ọlọ́run bá máa yọ kúrò mẹ́? Èyí tá a bá yọ ìbẹ̀rù Ọlọ́run bá kúrò mẹ́, àlùbáríkà là ń lé dànù. We need to fear Allah. Ẹlẹ́ẹ̀kejì mẹ́, you pay zakat to secure and purify your livelihood. Suratu Tawbah, aya 103. Ọlọ́run bá sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní khuz min amwalihim, ìwọ Ànábì sallallahu alaihi wasallam, gbà ní owó wọn, sadaqatan, gba zaka ní owó wọn, tutahhiruhum, yóò ṣe kíni? Yóò ṣe àfọmọ́ owó yẹn, wa tuzakkihim, àwọn fúnra ara wọn gbẹ́ zaka tí wọ́n yọ yẹn á ṣe àfọmọ́ àlámọ̀rí wọn. Ṣé wo ò fẹ́ ní àyàn sádàkọ̀, àyàn zakat lórí òwò wa? Báwo ló ṣe fẹ́ lálùbáríkà? We need to do that. Èyí tó tẹ̀lé mẹ́, òun náà ni earn from halal means. Ọlọ́run bá pe àwọn òjíṣẹ́ rẹ̀, ó yá ayọ́ Rasul, ó ní kẹ́ ẹ jẹ látara kíni? Látara nǹkan tó mọ́. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá sọ fáwa náà, tá a bá fẹ́ jẹ, tá a bá fẹ́ mu, tá a bá fẹ́ ṣe lówó, ẹ ṣe látara àwọn nǹkan àláàlí, òun ní kẹ́ ṣe. Iṣẹ́ táwa ń ṣe, báwo ni? If what you are doing tó bá ní kọ́lọ́fín nínú, ọ̀rọ̀ retirement tá à ń sọ yìí, à ń tanra wa ni o, torí àfi àlùbáríkà Ọlọ́run àfi pinlẹ̀ nǹkan tá à ń ṣe yẹn. You need to be careful. Reason tí mo mú àkíní ẹ̀ wá ní abẹ́ rules of engagement, àwọn nǹkan tó yẹ ká ṣọ́ nígbà tá a wà in active service. Ẹ má jẹ́ á yọ ọ̀rọ̀ Ọlọ́run ọba kó nu iṣẹ́ wa. It's very important. Give in charity, ọ̀rọ̀ sádàkọ̀ nìyẹn o. Quran chapter 2 verse 273, Surah Baqarah.
Don't cheat in business dealing. Suratu Mutaffifin. Wailun lil mutaffifin. Alladhina izaktalu ala nnasi. Ọlọ́run bá ní ègbé mi Ọlọ́run ọba kó máa bá àwọn tí wọ́n ń dín òṣùwọ̀n, tí wọ́n ń dínkù. Ìwọ tó ń cheat àwọn èèyàn in what you are doing, you are looking for the wrath of Allah on that business. Alladhina izaktalu ala nnas, tí àwọn bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ àwọn èèyàn bí ẹ̀tọ́, at the end of the month, tí àsìkò salary bá dé, tí salary wọn bá dé 1,000, ó lọ sí HR nìyẹn. Kí ló dé? Allowance wo lẹ yọ? Kíní wo lẹ yọ? Nǹkan kan lẹ yọ? Àyíbẹ̀ ẹ̀kọ́ ni. Àbẹ́ntà sọ fún pé iṣẹ́ tí mo fún yìí 50,000 ní owó iṣẹ́ mi, ó wá fún wa 40,000, à níjà a máa ja. Alladhina idha iktalu ala nnasi yastawfun. Tí wọ́n bá fẹ́ béèrè ẹ̀tọ́ tí wọ́n lọ́wọ́ àwọn èèyàn, wọ́n máa ń dúró ni, wọ́n máa fẹ́ kó pé ojú òṣùwọ̀n. Kí ni àyà tó tẹ̀lé? Àwọn àfádà. Wọ́n idha kaluhum, ṣùgbọ́n tí àwọn bá fẹ́ fún àwọn èèyàn ní ẹ̀tọ́ wọn, a máa ṣàbúrú mẹ́. We need to be very careful. We need to be very careful. Gbogbo àwọn ìntà ń ṣe yẹn, àtọrọ àlùbáríkà lórí iṣẹ́ tá ń ṣe. Ọlọ́run bá sì sọ ẹlẹ́ẹ̀kẹfà mẹ́, spend not wastefully. Ọlọ́run bá ní ká má ṣe israf, ẹ má nánú apà. Owó tọ́lọ́run bá fún èèyàn, ẹ̀dá Ọlọ́run ọba ni. Tọ́lọ́run bá fún wa ní tó wá kù kan ní ká máa bà náà. Mo rí àyà kan tí Ọlọ́run bá ní ẹ má kówó yín fún àwọn tí wọ́n bà ná owó yín. Má kówó ẹ fún àwọn òmùgọ̀, àwọn tí ó bá ìsìnkí ẹ tí ó bá jẹ́, Ọlọ́run má kówó ẹ fún wọn. You don't need to be wasteful. Ayé ìgbà kan, ìgbà táwa ní Lagos Island ní mẹ́ẹ̀, tá máa lọ sí primary, tá máa lọ sí school ní àárọ̀ Monday, àwọn tí wọ́n ṣe party ní weekend yẹn, akaṣu ẹ̀bà a máa fi ń gbá bọ́ọ̀lù lọ school, àtàmàlà tó máa ti jẹ, wọ́n ti kó gbogbo ẹlẹ̀, a máa máa gbá ń pa ni. Ẹ̀yìn rírí ẹ̀ máa ń sìn. A ti ṣe ìsọ́ọ̀fù dànù, Ọlọ́run á fi yẹ ẹ̀jẹ̀ wá ń sìn. Israf, ẹ yọ́kù ọ̀nà òwò yín, ẹ má nánà apà, ẹ má nánà kùnà, ẹ má jẹjẹkújẹ, ẹ má mùmúkúmu. Is another way of preserving your retirement. Suratu Isra, Ayah 26 to 27, ó sọ̀rọ̀ yẹn náà mẹ́. And don't take or give interest. Ọlọ́run bá kì wá ń lọ rìbá nínú iṣẹ́ tà ń ṣe. Ọjọ́ ọ̀la lára ń sọ̀rọ̀ yìí, yá ayyuhal ladina amanu ittaqullaha wa litanzur nafsun ma qaddamati. Àwọn ẹ̀pá léṣe kalẹ̀ ọ̀la wa ní gbogbo ń ta kà ńlẹ̀ yìí. Tá a bá mójútó, báwo lọ́jọ́ ọ̀la wa ṣe fẹ́ rí? Kí la fẹ́ gbé lọ bá Ọlọ́run? Don't take out godliness from your business. It's a problem. Have the fear of Allah when you are dealing with people. Number kí la wà? Number 8, don't allow your livelihood to take away your worship. Surah Nur, Ayah 37. Ẹ má ẹ kí ájì ámu kó gba ìjọsìn kó gbà lọ́wọ́ yín. You can write it down and check it out. Ẹ má yẹ kó gba ájì ámu, ẹ má jẹ́ kó gbà lọ́wọ́ yín. Mo wá ṣiṣẹ́ títí títí, wọ́n pè irun zuri, ó dìde. Wọ́n pè asiri, ó dìde. Ó wá délé, wá kọjú sáré ògiri, wá àlà àlà àlà. Ó di ẹ̀wọ́pọ̀ lọ́dọ̀ àwọn obìnrin. Wọ́n ti rin gbogbo òdúmọ̀ta, gbogbo kọ́tàrí ẹ̀ látàárọ̀ dalẹ́. Ẹ bá pàdé obìnrin míì nínú ìjáàbù báyìí, ẹ gbogbo ìjáàbù wọn máa làágùn báyìí ni pẹ̀lú wàhálà tó máa ṣe. Kò ní rántí kí zuri, kò ní rántí kí asiri. Mọ́gìrìbì àti ìṣá, àwa délé, àwa ní kọ́ gbà kò tiwa, a máa forí kan ògiri. Ibi tó ní fò ògiri náà ló ti ní ọmọ ló ń pariwo mẹ́. Don't allow your livelihood to take away your worship. It's very, very important. Ẹlẹ́ẹ̀kẹsàn-án mẹ́, Suratu Nisa.
Ọlọ́run bá ní, do not eat other people's sweat. Ẹ má jogun ológun, ẹ má jẹ́ àjẹgún mọ́yán. It is wrong. In tí ò ń ṣe tiwa, ẹ má jẹ́ àdìmẹ́rù. Seek provision from Allah. Ọ̀dọ̀ Ọlọ́run bá láti ń tọrọ nǹkan. Suratul Ankabut. Àyà ẹ̀wọ̀n jẹ́ ń rí dáadáa. Quran chapter 29, verse kíni? Verse 17. Ẹ jẹ́ ká wò. Then be patient on your request from Allah. Suratul Baqarah ní àbí? Verse 200 and 153. Be patient with Allah. Ọlọ́run bá ní ista'inu bis sabri was salat. Ọlọ́run bá ní ẹ pè mí kẹ́ ṣe sùúrù. That business, that promotion you are seeking for, that new job, new role that you are seeking for, that expansion you are seeking for. Ó dá padà fún yín ni o. Tẹ bá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣe sùúrù pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ àárọ̀ sí ẹ̀. Be grateful on every count of what Allah subhanahu wa ta'ala has provided for you. You need to give thanks to Allah. Ọlọ́run bá ní ẹni tó bá dúpẹ́ orí òun Ọlọ́run, kí ló wọ́n Ọlọ́run bó ṣe fún? Ẹ rán mi létí àyà yẹn. Ẹ rán mi létí àyà yẹn sẹ́. Láàsìdànàkùn. Now, transition to retirement. Àwa ń palẹ̀ mọ́lẹ̀ de retirement. Àwọn nǹkan olóyẹ kémi àti ilé ẹ̀ka mójútó. Alákọ̀ọ́kọ́ mẹ́, invest in your well-being. Ẹ tọ́jú àlàáfíà yín. Ẹni tó bá lálàáfíà ni ó máa sọ̀rọ̀ ìfẹ̀yìntì. Kó máa yẹ pé ìgbà tó yẹ ká fẹ̀yìntì yẹn, BP la máa fi gbọ́ngbà yẹn. Èyí tó gbógun náà àìsàn àti èyí tí ò gbógun, Ọlọ́run má fi dè wá mọ́lẹ̀ o. Invest in your well-being. Ẹ̀yin elétò, there is something called the HMO program, health insurance. Ẹ jọ̀ọ́, àwọn artisans wa, ẹ bá a ṣètò ẹ̀ fún wọn. Èrò pòrúǹtù tí mo jẹ́ yìí náà, àwọn tí mo ní staff tí ò tí ju bíi 10 àbí nǹkan, if I can invest in HMO for them, kí ló wá dé? If I can invest in HMO for them, kí ló dé? Èló ló fẹ́ ná mi? I do it for them. Ó kẹ́ ẹ pé àwọn kan gẹ́gẹ́ bí lackadaisical attitude wa yìí náà nínú àwọn tó jẹ́ contract staff ọ̀dọ̀ mi, mo ṣe HMO fún wọn. Ẹ mọ̀ pé out of 100 and kìíní kan thousand tí mo sọ, kò dé hospital níjọ́ kan. Tó bá rẹ̀, ó máa lọ́lé alágbo. Mo dẹ̀ ti sanwó sí hospital. Kò ń ṣe ilé alágbo kìíní, àwọn tí wọ́n ń ta, tí wọ́n ń kiri yẹn, ìmúkùmù tó máa ń mú káàkiri nínú kò mú paraga, àwọn tí wọ́n máa ń kiri àgbo yẹn. Ó dẹ̀ ní káàdì, mo print ẹ̀ fún. Tẹ́ bá fẹ́ lọ, tó yẹ pé ìtìjú pé kíní ni màá rán yẹn tẹ̀lé yín kọ́ mú ẹ, wàláhì, ó waste owó yẹn throughout. Lackadaisical attitude. Ẹni táwa ń jà fún pé ìlera ẹ̀ kó tọ́jú ẹ̀ kó ṣe owó tí ẹ̀ ká kú gbadá di very new ní following year kálẹ̀ yìí ní kílẹ̀ máa ṣe. Mo rò bí mo burú ni torí mi yorùkọ ẹ̀ kó mẹ́ni. You don't waste money. Gbàtó tẹ̀ máa dàrú ẹnjìníà ìgbà tí mi sí kì í kọ́ ṣé ti pàdé. Ok, mo ní má bínú. Ó lè sọ pé ẹ mọ́ra kí ni ẹ̀ bọ́dọ̀ wọn ti rí ni. Ẹ jọ, invest in your well-being. Ẹ jẹ́ á tọ́jú ara wa. Ẹ jẹ́ á tọ́jú ara wa. Now, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì mẹ́, invest in the basic needs of life. Ọ̀rọ̀ àjẹ, àmú, oúnjẹ, ilé tá a gbé, ẹ jẹ́ á ṣètò ẹ̀. I got this line from ChatGPT. Ẹ̀kọ́ tẹ́lẹ̀ tá a máa sọ̀rọ̀ basic need, a máa sọ̀rọ̀ oúnjẹ, omi àti ilé. Ó tún wá fi sleep sí. Kọ́sí lára nǹkan tá a lack sí ni pé púpọ̀ nu wa a kì í sinmi. We don't rest. Bá a dé ṣe rest yẹn, òun náà ni gbogbo àwọn bolt, gbogbo àwọn nǹkan nǹkan tó wà lára gbogbo ẹ̀ ló ń gbàtà aláwẹ́ àfẹ̀yìntì ká máa jẹun iṣẹ́ wa, ṣé àìsàn la fẹ́ fi gbọ́ ni? It's not good. Nítorí títọ́ lọ, ọ̀rọ̀ lé gbígbé ó ṣe pàtàkì gan o. In tó mú àwọn èèyàn kí wọ́n kúrò ní Lagos Island, wọ́n bọ́ sí Èbúté Mẹ́ta, from Èbúté Mẹ́ta Òṣòdì, from Òṣòdì Mòwe Ìbàfò, from Mòwe Ìbàfò. Ìgbà wọn ni onídè lọrin kó tó dúró. Ẹ jọ̀ọ́, àwọn tá a ti ra lẹ̀ síbì kan, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ ń sìn.
Ṣẹ̀rí tí ọ̀rọ̀ house rent tó bá kúrò nínú wàhálà wa, ọkàn á balẹ̀. Nǹkan tó bá ń ṣe nínú ilé ẹ, ẹni tó wà nílé kejì ò ní ṣe kíni, kò ní mọ̀. Let's begin to think of it. It's part of our transition to retirement. Àti sí tágbára ẹ̀ wá, ẹ jẹ́ á máa ṣiṣẹ́ yẹn lẹ́ǹsìn. Owó 100 block ló ní, lọ já síbẹ̀. Owó kinní kan cement bag lọ já síbẹ̀. Owó ilé ló ní, lọ já síbẹ̀. Tó bá di weekend kan, ìwọ náà kúrò ní gbòòrò Èkó táriwo wà, lọ́ọ̀bẹ̀ lọ supervise nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀. Tó bá yá, yóò dọ̀bẹ̀. We need to do that. Invest in your family. Mo wá sọ̀rọ̀ family, mo kò sọ̀rọ̀ husband, wife and children. Ẹlòmíì, ìjọ tí owó bá wọ̀ ọ́ lọ́wọ́, abẹ́ carpet ló máa ń tọ́jú owó sí. Ẹlòmíì, tí àwọn ìbá fẹ́ bá fọ jàlábíà ló máa rówó lápò àbú. Àbúdẹ̀ ní òlówó, kò sówó lọ́wọ́. Ẹlòmíì, ATM card inú bàtà ló máa ń tọ́jú ẹ̀ sí. You don't do that. Àwa rèé, à ń ṣiṣẹ́, à ń ṣe wàhálà lọ. Ṣe rí àwọn business ìyàwó wa, if we can finance the businesses of our wives, àjẹ́ àbọ̀ abá ni, àbí àwọn ti máa ń pè. Ṣe rí gbogbo àwọn wàhálà táwọn ọmọ yẹn máa kó palẹ̀ yẹn, níbo lẹ máa ní kó lọ? But if you don't invest in the business of your wife, báwo ni o fẹ́ rán ọmọ lọ́ba? Bí àwọn obìnrin kan wà, onínàkúnà ni wọ́n, but you need to study them and check it, you invest in them. Another way of investing in your children is that, jẹ́ gbogbo àwọn iṣẹ́ tá a láǹ ṣe, à ń ṣe CCTV, à ń ṣe kíní kan, àwọn làwọn tó jókòó sínú stand yẹn, ọmọ mi wà mẹ́ọ̀, Abdullahi is there. Ó lọ 300 level sí university. Bóyá ń lọ 300 level university ẹ̀, kò sí installation inverter tá a fẹ́ lọ ṣe tí ò ní tẹ̀lé wọn lọ. Tí ò bá lọ ṣe inverter, á lọ ṣe CCTV. Tí ò bá ṣe CCTV, àìjọ lọ sí farm ni máa rí picture kan àìjọ lọ sí farm náà. That is how you invest in your children. Tágbà bá dé sí, bá jókòó síbì kan, tí iṣẹ́ CCTV bá dé, àbí mo lo contact mi, mo fi gba contract, mo lè rán lọ àbí mo lè rán lọ? I can send him now. Wọ́n fẹ́ fún wa ṣẹ́ kan ní mosque ní Lagos Island láti bá wọn ṣe CCTV in the entire mosque. Òun mo ní kó lọ ṣe survey, lọ wo mo ní kámẹ́rà máa, kámẹ́rà mélòó la máa need, àwọn kan la máa need, wáyà mélòó la máa need. He went there and he did it. That is how you invest in your children. Ẹlòmíì máa ń fi iṣẹ́ pamọ́ fún ọmọ ẹ̀gbọ́n fúnra rẹ̀. Tàlàbẹ̀ falẹ̀ lọ́wọ́. Please, let's do that. Invest in passive income. Àwọn wà tí yẹ pé tá a bá ti kó yẹn sí, kò ní pé ẹsẹ̀kẹsẹ̀ ni ó máa mú èrè wá. Irú ẹ̀ ní ká ra lẹ̀. Tẹ bá rí àwọn opportunity yẹn, ẹ jẹ́ àrà. Àwọn ṣe estate kan síbì kan, hundred hundred thousand ni wọ́n ń tà, two two hundred thousand ni wọ́n ń tà. Get money and buy. Tó o bá tiẹ̀ ní nǹkan tó o fẹ́ ṣe sí at that moment, tó bá máa tó 2-3 years, owó ilẹ̀ ó máa ń lọ sókè àbó máa ń lọ́lẹ̀? You will sell it and use it for in tó bá need. Ṣùgbọ́n ẹ bá kó yẹn dání, ó máa ṣe kí ni? Ẹ máa ná náà. Lára passive businesses yẹn, òun náà ni nǹkan kan táwọn àlùbáríkà tí wọ́n gbé dání. Wọ́n ṣe business kan ní POS, wọ́n ṣe ẹ̀dá yẹn lẹ́sìn ni. MD talked about it in one garden tájọ wà ń gbà kan. You get their POS. POS kò ná yín ní nǹkan kan náà. Ṣe é máa jókòó ni àwọn ìyá wa mú káàdì wọn wá, ẹ fún wọn lówó, yọ commission yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn náà sì yọ commission díẹ̀ títí wọn náà. Ení tere, èjì tere ní ìmọ̀ Yorùbá yẹn, nǹkan máa wọlé. It's not you can ẹ lè jí láàárọ̀ pẹ̀lú ₦2,000, kí lè ṣe pẹ̀lú ₦2,000? So much coming. Another good business is consumable. Nǹkan tí ẹnu ń jẹ, tí ẹnu ń mu, you can never go wrong if you are doing that. You can never go wrong. Mọ́là security ilé mi ní Jẹ́bà work, ó dé láti ìlú ẹ̀, ó ní, "Alhaji, abeg, I wan buy something for my shop." Mo ní, "Èlò?" Ó ní má lè yá òun 10,000. No problem, I gave him 10,000. Á lọ ara sweet, ara biscuit, ara gbogbo ẹ̀. Tó bá tún ta yẹn tán, á tún lọ fún yẹn, á tún rà sí, á tún rà sí, á tún rà sí. Tó bá tún ta yẹn tán, á tún rà sí, á tún. Lọ́ọ̀yà tó ń gbélé ọ̀dọ̀ mi ń gbà náà, lọ́ọ̀yà ní ṣé mo mọ̀ pé Máa yìí tó bá máa lọ sílùú ẹ̀, kó máa ń kó as much as ₦100,000, ó máa ń kó lọ́lọ́ ẹ̀. Àwọn business tó wà sí àkàkùn that will do it for you. Now, transfer skills and establish structured business. Transfer skills, ìtẹ̀bá ní ẹjẹ́ akọ́ àwọn èèyàn, ọ̀rọ̀ títọ́mọ ni mo sọ ń ṣe yẹn. The maintenance contract and seminars. Maintenance contract, òun náà ni pé àwọn ibìkan wà tó yẹ pé a mú àwọn èèyàn ń bẹ̀ pé iṣẹ́ wa tá à ń ṣe, wọ́n ń ṣe àwọn kinní yẹn náà, wọ́n ní need ẹ̀ níbi àwọn kinní tá à ń ṣe yẹn. Talk to them that kinní CCTV tá a bá yín install síbí, àbí mọ́tò yín, aláàjì ẹ ní mọ́tò, kí ló dé ṣé at the end of every month ẹ ṣe máa fún mi 10,000 àbí 5,000? Anything tó bá ṣe mọ́tò yẹn, ẹ pè mí, máa fix it. It's more like a mini service level agreement with him. Tèmi náà bá rí i pé ah, nídìí ilé wà fún kìíní, I will agree with him. How much is five? Nínú majority àwọn àtàjọ, èlò ní 10,000 ní owó ta ni? So give that person tó yẹ pé tó bá lọ ṣiṣẹ́ níbì kan, tẹ́ bá ti pè á mọ̀ pé òun ní agreement pẹ̀lú, ó máa ṣẹlẹ̀ mọ́ ara yín. You can have that. Dawa center láwà yìí, electrical kìíní ló wà mẹ́, and you are an electrician. O tí ìró gbogbo bá wà fà sọ̀rọ̀ pé tí anything bá ṣẹlẹ̀, tí fáànù bá bàjẹ́, èmi ní kẹ́ pè. At the end of the ẹ kò máa fún mi iye báyìí, máa máa ṣiṣẹ́ yẹn. You still did not think in that line. You are missing it. Register for micro pensions. Àwọn oak ni wọ́n wà mẹ́ẹ̀. Micro pensions, òun ní owó kan tí a máa fi pamọ́ tí the time tí a bá fẹ́ retire. You see their banner outside there. Àwa tí a wà ní private sector, public sector and the rest of the formal sector tá à ń ṣiṣẹ́ ìjọba, àwọn, it is mandatory on them kí wọ́n open pension fún wa. Àwọn tá a jókòó, ẹni tó bá ní pension kó náwó nù wa. Pension account, èèyàn méjì, one, two, three, four, five, six, just six of us, seven. A mọ̀ pé àwọn bàbá ní seven of us. Ẹ wá wò wọ́n pe tó ń ní micro pensions. Ìyẹn ó wà fún àwa tá à ń ṣiṣẹ́ ọwọ́, àwa tá à ń ṣe, tá à ń tajà, tá à ń rajà, and it is so flexible tó yẹ pé iye tó bá ní, òun náà ló lè fi pamọ́. Tó bá ní ìdòwò ẹ̀, wọ́n ń dàgbẹ̀ lórí 5,000 lóṣù, orí 10,000 extra, 20,000 extra, 30,000 extra, lọ kó síbì kan kó yẹ tó bá bòmí lọ. By the time you put that money there, wọ́n kàn gbé business kan wá lẹ́ẹ̀kan náà tó nídìí owó, you just walk to them. Ẹ jọ, owó tí mo kó sọ́dọ̀ for the past one year, ẹ jẹ́ fún mi mẹ́. Ẹ̀tọ́ ẹni. And mind you, tó bá kó 100,000 síbẹ̀, ìgbà tó fẹ́ lọ after few months yẹn, is not 100,000 ló máa bá ń bẹ̀ o, torí owó tó kó sọ́dọ̀ wọn ẹ̀ ní kó sí abẹ́ wardrobe. Àwọn náà fi owó yẹn, wọ́n pe kíní kan ní investment, wọ́n máa invest owó yẹn. Èyí máa wà lórí àgbègbè owó agbélé ni mo fẹ́ gbowó mi wá kó wẹ̀ fún. Tá bá ti kúrò mímú, encourage wa, is part of transitioning to retirement. Meet them outside there, they will open an account for you. Another thing you can do is to have account with Albarka Microfinance. Àárín ọ̀sẹ̀ tó kọjá yìí, mo dìídì pè wọ́n ni wípé ẹ jọ̀ọ́, àwọn àwa tá a jẹ́ artisans, tá a jẹ́ oníṣẹ́ ọwọ́, àwọn opportunities wo la lè ní, la lè rí láti ọ̀dọ̀ yín? And they listed a whole lot for me. Albarka is here, meet them. Gbogbo èèyàn gan wa ni pé ẹ Albarka, àwa la ní, àwa la ní, àwa la ní. Jókòó lẹ̀ customer àwọn tó pọ̀ jù ọbẹ̀ bóyá yóò ní ẹ òṣìṣẹ́ ní àwọn ọmọ Ọládípọ̀. Èyí tó yẹ kẹ́ jẹ́ opportunity ẹ̀, you are not getting it. They give you facilities. Ẹ fẹ́ ṣe business, ẹ fẹ́ ṣe oríṣiríṣi, the money is there waiting for you. Mélòó ni wà lá lọ́bẹ̀? Let's get the money. Wọ́n á guide wa. Business tá a bá fẹ́ ṣe, tá a bá ní ìmọ̀ lórí ẹ̀, they will teach you about the business and train you on the business and support your business. Ó fẹ́ ra irinṣẹ́, they will buy machine for you. Wọ́n á kàn máa sanwó yẹn díẹ̀ díẹ̀ láti your convenience. Let's do it.
Our daily income is often spent on this thing, and you can need savings, have a financial plan, open account with Albarika and all that. I've spoken about that. Next slide, please. Now, lára ẹ̀, òun náà ni kẹ́ ní have a good time management strategy. Time management. Time management. Let's have good time management skills. You can sit down in one place, spend 3 hours, spend 4 hours without achieving anything. It's not good. Five P's, you prioritize your time. Time tí mo ní yìí, lẹ́yìn tí bá kírun tán, between Zuhr and Asri, mo ní bí i 2 hours or 3 hours, kí ni mo fẹ́ achieve within that period? Between Maghrib and Isha, èmi máa ń pẹ́ kí tó sùn lálẹ́. Time kó tó sùn yẹn, can you just sit down, kó mú biro, kó mú kinní kan, have that plan for yourself. Kí ni àwọn plans mi? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ achieve? Ànábì sallallahu alaihi wasallam ó ní a wá àwọn àyè kan, àsìkò kan táwọn náà tá jókòó táwọn fi ronú kí ló kàn. O kò ń sọ̀rọ̀ Kùránì lélẹ̀, kò ń sọ̀rọ̀ àdìsí lélẹ̀, kò ń sọ̀rọ̀ pé mo ṣí tírà kan lélẹ̀. Jókòó kó kàn máa ronú pé kí ló kọ àdìsí Ànábì. Ẹ lọ wọnú Riyad Salihin. Have a time for reflection. Then you need to create time to relax. Gbogbo ẹ̀ náà kọ́ ní iṣẹ́, ẹ jẹ́ á fi àsìkò lè tàwọn máa sinmi is very important as well. You value your contact. Àwọn ẹni tá a mọ̀ lọ́tún lọ́sì, ẹni gbogbo àwọn bàbá yìí rí, it's not every time lẹ́wọ́n máa rí wọn. Àwọn opportunities ẹ lè já lára wọn sì ẹ já o. Ọmọ ìyá kan wá bá mi ká tó ṣe àbá Anas kí tó bẹ̀rẹ̀ program mi sí. Àbá yẹn ni mo ní nǹkan báyìí, mo ní nǹkan báyìí, mo harvest nǹkan báyìí lóko, mo ṣe báyìí, mo ṣe báyìí lóko. Mo ní tẹ́ sọ pé ẹ harvest lóko yìí, àwa ní ìdí ẹ̀ ní mọ́ntìkọ̀ wà. Táwọn bá dákẹ́ tí wọ́n bá sọ̀rọ̀, ṣé wọ́n máa mọ̀ pé opportunity ẹ wà? You leverage on your contacts. Àbá tó mú wọn wá bóyá rí Àyọ̀ká Farm síta pé ó dà pé àfáà yìí náà ṣe wọ́n ṣe mú ọ̀rọ̀ oko wá bá mi. Immediately I have given him what he needs. In tó kàn nídìí ni pé ká kàn lọ meeting jọ Sunday, ìtàlá ń wá kiri yìí o, ọmọ ìyá wa kan ní o. Ó máa save me stress kan, mi nídìí àti wọnú oko lọ wá oúnjẹ jáde wá. You will bring it to my doorstep, àdèmá sanwó wọn fún un. You value your contacts. Then build your customer base from within. Iṣẹ́ tá à ń ṣe, òwò tá à ń ṣe, àwọn tá a jìjọ wà ní ọ́fíìsì, tá a jọ wà nínú dáwà, tá a jọ wà nínú mosque, tá a jọ wà nínú àwọn ìjọ kan, organizations kan, ṣé wọ́n mọ nǹkan tá à ń ṣe? I was shocked one day ní mosque mi, mo ní ká kí oníkálukú ẹ jẹ́ á ṣe introduction bẹ́ẹ̀ yẹn àfáà ṣe kọ́ wa. Oníkálukú dẹ̀ introduce orúkọ mi ní kíní kan. Àwọn kan ti ẹ̀ rẹ́rìn pé à, èwo tún ni òsáà ti gbé wá láàárọ̀ yìí. Ibẹ̀ ni mo ti rí ẹni tó ń ṣe rìwáyà. Rìwáyà tó ń ṣe yẹn, mo ní à, so rìwáyà lẹ́yìn ṣe, adẹ̀jọ́ ń kírun mi láràárọ̀. Tí bá ní problem kíní máa ń lọ wáyàn káàkiri. Guess what? Ẹni yẹn ó ti ń bá mi ṣe more than 8 years. Látara pé introduction nínú mosque. Iṣẹ́ wo ló ń ṣe? I have a service. A máa ṣe tracking fún àwọn mọ́tò. We do tracking for human being and all that. Any installation tá a bá ní is the single engineer tó máa ń travel all over the country tó máa ń lọ ṣe installation. Látara pé kí ni a kò mọ́ra wa nínú introduce ààrẹ, mo fẹ́ mọ iṣẹ́ tẹ̀ ń ṣe. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ àwọn èèyàn mọ̀ yín mọ̀, abẹ́ ẹ̀kọ́ ń pamọ́ra náà ni. Ẹlòmíì kan lọ ń bọ̀, àwọn aráalé ẹ̀gan ò mọṣẹ́ tó ń ṣe. So you leverage on your contacts. Develop an excellent customer retention programs and all that. Customer service, mo ti sọ̀rọ̀ customer service rí so many times. Àwọn ta ní ẹ má jẹ́ á lose wọn. It doesn't cost you anything. Ẹni tó bá yín rajà, ẹ gba phone number ẹ̀. Assalamu alaikum sir. Ta ni ẹ? Èmi lẹ bá rajà lánàá. Mo ní kí n kí ní kí n gbá láfíà. Ṣé dáadáa lẹ délé? Ah, ṣé dáadáa mo délé? Kò fẹ́ gbọ́rú ẹ̀ rí. Ìjọ tó bá nídìí nǹkan jọ mi, ta ló máa bá? He will call you now. The last Ramadan tó lọ yìí, ó ní ìyá kan Lagos Island, mo bá ra bag of garri. I bought more than 40 bags of garri. Mo wá sọ pé alájà, ìyàwó mi bímọ. Ah, sáà ìyàwó mi máa wá kí yín lé, máa ṣe àbí tó bá máa wá lọ́la. 40 bags. So tí Ramadan mi bá dé, á wá bá mi àbí? Bóyá lẹ mọ̀ pé Ẹ̀ sàlámù alaykum, báwo lọmọ yẹn, pé ẹ mọ̀ pé ó wà very important. Ìsìn because of that, ṣẹ́ni gbogbo gàrí tó wà ń ta yẹn, wàláì làzim, inú farm láti ṣe gbogbo ẹ̀. Mo pé mo ní pákí lóko, mo ń ta pákí lọ́fẹ̀ẹ́ lóko, èmi wá ra gàrí. In tó sún mi mọ́ ni ẹ pé ìdí tí máa fi lọ ra gàrí ẹ̀ka yàbẹ̀ á ṣe gàrí mi. We did all that. In the tó jù mí wú nu fọ́tò yẹn nìyẹn. Mo wá pákí fúnra mi, ẹ̀yin fẹ́. Ẹ jẹ́ á lọ sí next slide. Retirement plans in brief. Mo ti sọ̀rọ̀ pension. Wọ́n pe kíní kan ní voluntary pension contribution. Irú ìyẹn, apart from owó tí ẹ̀ ń san monthly àbí nǹkan kan, àwọn kan wà tó yẹ pé owó yìí ó sáré yọjú, ẹ bá ń tọ́jú ẹ̀. Eléyìí sáré yọjú, ẹ bá ń tọ́jú. Eléyìí sáré yọjú, ẹ bá ń tọ́jú ẹ̀. Ìyẹn náà wà tẹ́lẹ̀ ṣe. Real estate investment, ẹ ra lẹ̀, ẹ ra lease. Tí ẹ bá ní owó tá a lè fi ra the whole building, you can buy lease. Àwọn tí wọ́n ń kọ́wó, tí wọ́n ń kọ́lé ń sìn, àbí bẹ́ẹ̀ kọ́, 15 years, 20 years. Afa Lukman dà? Chairman Aptan, Afa Lukman kan, wọ́n ṣe program kan lọ́wọ́ ní Mushin sìn, ní Mushin. I saw him now. Ahẹ́, so ẹ lọ rí wọn, ẹ lọ rí wọn. Program tí wọ́n gbé kalẹ̀ ń sìn, àlùbáríkà bá wọn lọ́wọ́ sí. If you don't have owó tán ní kóníkálùkù lọ́wọ́, wọn ní ká wá ₦3 million. Tẹ́ bá kó 3 million, 3 million, 3 million jọ, á wá wá building kan. Àwa tá a kóra wa jẹ la máa lọ develop building. Mi ò ní 3 million yọjú, ẹ lọ sí àlùbáríkà. Tí wọ́n bá ti mọ̀ yín pé ẹ̀ ń ṣonírọ́, àwọn ló máa finance kinní yẹn, and you are collecting rent monthly. Tó bá parí ilé yẹn, bóyá three flat ní tiẹ̀, bóyá two flat ní, bóyá kinní kan ní, is another way of planning for your retirement. Cooperative societies, àwọn cooperative kan wà táwọn náà ta lè join. Albir Cooperative, ó wà ní Shubat one man, you can join them, non-interest. Agric business and farming, ẹ lọ rí àwọn bàbá, ẹ wá fẹ́ mọ ọ̀rọ̀ ẹja nǹkan kan. Wọ́n ti jẹ́ MD yẹn, he has a fish farm. Èmi náà yín sọ̀rọ̀ yín sí, I have a farm. Àbọ̀ farm yẹn òun ló wà ń ta tẹ́rin yẹn. Entrepreneurship and consultancy, àwọn nǹkan kan wà tó yẹ pé mo sọ lẹ́ẹ̀kan pé let's learn new skills. Ẹ jẹ́ á kọ́ àwọn ẹ̀kọ́ nǹkan ìgbàlódé. Time kan wà tó yẹ pé a lè máa sáré káàkiri mọ́. Intercon nídìí ni pé wọ́n kọ́ pé ní ẹ jẹ́ wá bá báwọn èèyàn wa sọ̀rọ̀. Àní kò ní jẹ́ ọ̀fẹ́ lẹ máa lọ ọ̀ fún mi lówó, kò ní jẹ́ ọ̀fẹ́ lẹ máa lọ ní time yẹn. You understand? You can do consultancy for people. Now, retiree focus NGOs, àwọn kan wà ní ọ̀sẹ̀ pé a lè dá àwọn àwùjọ kan, a lè dá a kalẹ̀ tó yẹ pé níta fẹ́ máa tù sí ni pé gbogbo àwọn tí wọ́n ti fẹ̀yìntì, ká kóra wa jọ. Kí ló kù tá a fẹ́ ṣe? Opportunity wo ló wà? Irú àwọn kan wo la lè ṣe? Irú àwọn kan wo la lè support? A lè kówó jọ, ká ra oúnjẹ láti farm kan, ká kó wá sínú estate wa, káwa náà ta ká rérè ń bẹ̀. Ọ̀rọ̀ iléyá, ká máa lọ wá ẹran káàkiri. Àwa kan tá a mọ̀ pé a ti fẹ̀yìntì, alówó kan mi kan, ẹ jẹ́ á lọ gbówó wa ní micro pension, tá a kówó yẹn sí ní tíléyá bá ń bọ̀, ká pa owó yẹn pọ̀, ká lọ rẹran níbì kan. Gbogbo àwọn tó wà ní estate wa tó jẹ́ mùsùlùmí, àtẹran fún wọn, àárèrè ń bẹ̀, àtúndáwó yẹn padà síbi tó ti wá, àtúmù nǹkan wa oríṣiríṣiríṣi bẹ́ẹ̀. There are so many things that you can do. Next slide. Now, our opportunities tó wà, mo sọ̀rọ̀ Albarika, Lotus Halal Investment, that's another fantastic opportunity tẹ́ lè leverage on. Tẹ́ bá lọ sí website Lotus, you see Lotus Halal there. Ìyẹn náà, owó tẹ́ bá tọ́jú sọ́dọ̀ wọn, they invest in such money. At the end of every quarter, every 3 months, wọ́n máa fún yín ní èrè owó. I have an account there, mo dẹ̀ mọ iye tó ti gorí ẹ̀ sí. So you can do that. Albir Cooperative, I mentioned it. The Bank of Industry, Nigeria ló nìyẹn. Why I brought Bank of Industry ni wípé ṣe àpá àwọn tiwa àìgbà interest, àbí bẹ́ẹ̀ kọ́? So wọ́n ní àwọn facilities kan tí ò ní rìbá nú. So if you go there, you see it. Another one is business partnership. Ẹ jẹ́ ìjọ da business pọ̀ láàrin ara wa. Business ẹ bá máa dàpọ̀, ẹ jọ, ẹ má ní nítorí jẹ́ ọmọ ìyá mi ni. Have a written agreement. Torí ẹlòmíì, ọ̀rọ̀ ọ̀rùngbọ̀n kọ́ o, ọ̀rọ̀ ṣòkòtò kéré kọ́ o, á jàǹbá yín wò ẹ. So housing schemes, rent to own, rent to own. Ṣe àpé Lagos State ń ṣe rent to own?
Opportunity yẹn náà wà. Wọ́n dẹ̀ fi barrier sí pé bóyá àwọn tí wọ́n wà ní ọ́fíìsì nìkan ni kán wá gbà. Ṣẹ́yìn ti try ẹ̀ rí? Àbá jókòó jókòó pé irọ́ ló ń pa ẹlòmíì títí ẹni yẹn, irọ́ ló ń pa tí ẹ lọ́nà. Wọ́n ló ṣe kíní kan, ó ní wọn pinre àbí wà lẹ́ni máa ń sọ ẹ òsì mi, ò ní wọn pinre. SMEDAN, FCMB, wọ́n pe kíní kan ní She Ventures Initiative. I just saw it òru èní tí mo ṣí slide yìí, mo rí kíní ẹ̀, She Ventures Initiative. They give you as much as ₦5 million and it is with no interest, no interest. Next slide. So kíní FCMB yẹn lélẹ̀, press releases. Mo kàn screenshot kíní ẹ̀ ni so that you know that what I'm saying is the right thing. Then títà ní òun ní SMEDAN, Small and Medium Scale Enterprises. Àwọn náà láwọn opportunities kan under ibi website wọn. Ó ní ibì kan tó kọ opportunities. Tẹ́ bá ti tẹ orí ẹ̀, á gbé gbogbo opportunities tẹ́ lè derive láti ọ̀dọ̀ wọn, á gbé gbogbo ẹ̀ jáde fún yín. Then the last one, unlocking your finance. Èwo lélẹ̀? Okay, BOI ni ẹ, Bank of Industry ni ẹ. Yes, Bank of Industry ni ẹ. Ẹ rí MSME, medium, kí ló ń pè, medium scale and whatever whatever. Ọ̀rọ̀ àwọn aládàáni nǹkan kan làwọn yẹn náà ni wọ́n. Ẹ̀yin tẹ́ ń ṣe ẹja, ẹ̀yin tẹ́ ń ṣe carpentry, ẹ̀yin tẹ́ fẹ́ expand kíní yín, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kíní kan, àwọn owó kan wà mẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì tó fún wọn. Trader money, ẹ rántí trader money nígbà yẹn? Majority of us, irọ́ ni, irọ́ kọ́, irọ́ ni, irọ́. Lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì náà, there are so many facilities tí wọ́n ṣe. Ẹ má jẹ́ àkànmájú ṣe tá a bá lè pa gìrì lọ. Ẹ jẹ́ á bá àwọn olórí wa sọ̀rọ̀. Kò sáà jẹ́ bá find out kíní ẹ̀, bá find out, ẹ jábọ̀ fún wa. Àwọn táwọn náà bá mọ̀ pé wọ́n wà ní àwọn position, á bí wọ́n. Tí wọ́n bá fún wa láwọn position, we come back to you so that ká lè benefit mẹ́. That is how we do things. Next slide. Now, so ibi tí Ọlọ́run bá ní káàrí mọ́ ni. Jazakumullahu khairan. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum. Assalamu alaikum.